Káàbọ̀ sí orí ètò Ó Deep Gan, abala ọ̀rọ̀ tó ń lọ lórí ọ̀rọ̀ kan tó ń lọ ní ìgboro tí àwọn ayé tún gbé pòyì ẹnu ní ẹnujọ́ mẹ́ta yìí. Lámbà tó tún jáde látẹnu Alhaji Wasiu Ayinde tí abẹ́yìn náà ti gbọ́ ni abẹ́ tí gbọ́ nípa ganúlẹ̀. Ìyẹn tún ti di àṣà kan ní ìgboro sìn, gbogbo ayé ló tún sọ ọ́ lẹ́nu, ganúlẹ̀, ganúlẹ̀. Haba, Alhaji Wasiu, kí ló dé? K1 Kwam the Ultimate, kí ló ṣẹlẹ̀? What happened? What happened? Mo sì ń bọ̀ lọ́dọ̀ Alhaji Wasiu Ayinde. Ẹ jọ̀ọ́ yín èèyàn, ṣé àwọn àfáà yẹn, ṣé wọ́n ganúlẹ̀ lóòótọ́ ni, àbí ẹnu Alhaji Wasiu Ayinde kàn mú ni, ó kàn jẹ́ ntẹ́nu ẹ̀ sharp tí ò mọ̀rọ̀ sọ síyàn? Àwọn tó mọ Wasiu náà, wọ́n máa ń sọ̀rọ̀ ẹ pé kò mọ̀rọ̀ sọ. Bóyá àwọn Yorùbá máa ń sọ pé wọ́n máa ń sọ nǹkan kan nípa yín òkè, ẹ má jẹ́ kí n lọ síbẹ̀ yẹn ṣá. Mi ò mọ̀ bó ṣe jẹ́ pé àfi negative publicity ṣáá ni K1 máa attract sí ara ẹ̀ all the time. Èmi ò ń ṣe Fuji fan, I don't follow Fuji, but I'm a Nigerian and I'm following the issues in current affairs àti àwọn matters arising ní society wa àti ní community wa so that we can learn and grow and live better as a people. Tó ẹ̀yin èèyàn mi, anakumlai, mo ní ṣé lóòótọ́ ni àwọn àáfàá tí wọ́n sọ pé wọ́n ganúlẹ̀, àbí kí ni àáfàá àwọn Alhaji wa Wàsíù, báwo ni wọ́n ti sọ tí wọ́n ní wọ́n ganúlẹ̀ àbí wọn ò ganu ní? Tọ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ yìí ni àwọn pásítọ̀ wa náà wọ́n máa ń ganúlẹ̀ o. Tó bá jẹ́ báwọn ni, mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ àwọn pásítọ̀ wa gbogbo. Àwọn pásítọ̀ pàápàá, àwọn ọmọ ganúlẹ̀ ju àwọn àáfàá lọ. Tí wọ́n bá ní àwọn event tí kìí ṣe inú ṣọ́ọ̀ṣì ni wọ́n ti máa ń ṣe wọ́n, wọ́n máa ń pè àwọn ẹni ní extraneous services. Mo ń béèrè pé ṣé àwọn àáfàá náà, ṣé wọ́n ganu àbí wọ́n ganu? Well, tí àwọn àáfàá lẹ rí tí ẹ̀ ń wí, àwọn pásítọ̀ gan ganúlẹ̀. Ó dẹ̀ pẹ̀lú nǹkan tí mo ṣe fẹ́ fẹnu sí ọ̀rọ̀ yìí, mo sì ń bọ̀ ń bẹ̀. Ṣe rí, àwọn èèyàn máa wò pé, "Wow, why am I contributing to stuff like this?" Well, initially tí mo bẹ̀rẹ̀ channel yìí, I thought that I will not be doing this kind of reaction content, but we are here to refine the socio-cultural and political space in Nigeria, community wa, and láti dá sí nǹkan tó ń lọ, because we cannot achieve any change in society, we can't make any meaningful impact tó bá yẹ pé gbogbo nǹkan tá à ń sọ is theoretical. Ó kàn máa dàbí motivational talk ní at the end of the day, just trying to shape the society by coming from a theoretical angle. Kò ní ní impact just like we expect, kò ní ní impact kankan, and a ní rí àwọn changes tí I expect to see for the better ní society. So that's the reason I'm just making it practical, and because these issues tó ń ṣẹlẹ̀ yìí, they are very dynamic. It's a rapidly changing and complex society. Àwọn issues yìí wà relatable, so a ní láti máa continue to inspect and contribute to the events, ká máa wo bó ṣe ń lọ, you understand? Ọ̀rọ̀ tó ń lọ ni ṣẹ́rí society wa, ó ní láti unfold bó ṣe unfold yìí títí tá a máa fi dé level of maturity, tá a máa ní more stability and a more a máa wà more proud of where we find ourselves. So a láti máa ní àwọn informed conversation yìí. Ọ̀tọ̀ ní, okay, we need to have this informed conversation, and ìyẹn ló máa help wa láti lè contribute to the betterment of society. Ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ Alhaji Wasiu. Ṣe rí, àwọn pásítọ̀ ń gbà mí gan, wọ́n máa ń ganu lẹ̀ ju àfa lọ tó bá jẹ́ events tó jẹ́ pé outside the church premises, wọ́n máa ń pè wọ́n ní external services. Ṣe rí, lórí Alhaji Wasiu, òní kinní kan, ọ̀la kinní kan, ẹnu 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 kì í sì lára kinní kan. Barrister kọrin, ó ní òní o Àyìndé, ọlá o ẹ̀sìnké, òkìkí tí mo níyì ò tó, Èdùmàrè bá ń wá mi sí Èdùmàrè. Àwọn èèyàn máa wonder pé bó mo ti gbórin Fuji. Mo ti sọ fún yín, I'm a victim of being a city boy. City wọn bí mi sí, and ṣe mọ̀ nígboro, àwọn tó máa ń play music ní àdúgbò yẹn, ó máa ń play over and over, tó yẹ pé o ní interest, o ní interest, ó máa mọ̀. Mo sọ pé àwọn pastor náà máa ń ganú lẹ̀. Alhaji Wasiu, I feel that he was rude to the Islamic clerics. Why? Àwọn ọ̀rọ̀ míì máa ń wà tó jẹ́ pé èèyàn máa ń mọ̀ sínú mọ̀ síkùn ni oníkùn ló mèrò ṣe ti understand? Èèyàn ló mọ step tó máa gbé. Wasiu, ó lè má wọ́n lè má feel cool pẹ̀lú báwọn people yẹn ṣe wà around, bó ṣe hang around, but that's not why he should talk to them that way or make that comment. It's not nice.
Wọn ní láti sọ brashly bẹ́yẹn. You can know what he knows, kọ́ mọ́ sọ́kàn, and then òun ló máa wá ọ̀nà tó máa fi discharge àwọn people yẹn from his premises. That is what I see on that issue. But now for this kind of social change, the social re-engineering tí irú àwa yìí ń jáde fún, otherwise I'm just too private to say I'm coming to the public with and dealing with stuff like this. But I need choice because wọ́n ní pé when the right thinking people, if they keep quiet in the face of certain things going on in society, things going wrong, wọ́n ní pé, well, ultimately they have even done worse evil, because we have to have a balanced narrative in the society. Tó tọ́ làlájì ó lè òótọ́ nìkan tó ń sọ, but àbí òótọ́ wà nù nǹkan tó ń sọ, but I will approach this issue from the part of socio-religious conversation. Mi ò ní dwell lórí insult Alhaji Wasiu because nǹkan tó ń sọ, I feel that it is inappropriate in words to do so publicly ni o, not that to think it. Anybody, anything, thoughts are like birds, they can fly over your head, but you don't let them perch on your head. Ò ní jẹ́ kí wọ́n balẹ̀ lórí ni. I do not support what he said, but a ti gbọ́ àwọn clerics oríṣiríṣi tó máa come to the public. They come to the public space, wọ́n máa insult àwọn private citizen, wọ́n máa insult àwọn public individuals, títí kan àwọn ọba wa, títí kan àwọn traditional institutions wa, àwọn àpèrè, àwọn lọ́balọ́ba tó yẹ pé àwọn àfáà tó máa sọ̀rọ̀ sí wọn over and over. Why? Simply because wọ́n fi pé àwọn clerics yẹn, àwọn ìránṣẹ́ Ọlọ́run, Christian àbí Mùsùlùmí, wípé wọ́n ti wà above culture wa àti tradition wa àti àwọn ọba tó jẹ́ pé ordained kings. Yeah, I said ordained kings, you heard me right. Ẹ rò pé àwọn pastors nìkan náà ordain ni? Wọ́n máa ń coronate ọba, right, pé kàn gbádélé wọn lórí, but ordination, tó bá sọ pé ordain, I mean, ordination can be by succession. Ó depend lórí bọ́n bá ṣe ń jọba. So àwọn ọba wa náà, àwọn pastor wa, they are not more ordained than our kings. Ọlọ́run ló ń fọba jẹ, Ọlọ́run náà ló fi pastor jẹ, but wọ́n bá pé àwọn òyìnbó ti mú wa láti subjugate culture wa, ó pẹ̀lú nǹkan tí a ṣe ń suffer, gbogbo nǹkan tá à ń suffer, which is not right. But ọwọ́ wòlíì wà, ọwọ́ ìránṣẹ́ Ọlọ́run wà, ọwọ́ àwọn ọba, ọwọ́ wọn, igbákejì òrìṣà ni Yorùbá máa ń pè wọ́n. Ó kàn jẹ́ pé òwò ẹrú, colonization àti ìjọba ìgbàlódé, òun ló relegate ipò àwọn ọba wa. Mo sọ yẹn torí pé kì í ṣe Alhaji Wasiu nìkan ló máa jáde tó kàn máa tó máa sọ̀rọ̀ sí wọn. Àwọn gan fúnra wọn, tẹ bá rí mọ́ ṣe máa ń wọ́, tó máa ń yẹ̀yẹ́ àwọn ọba, tó bí ẹni pọ́ba ò tiẹ̀ nítumọ̀ mọ́. Àwọn ọba yẹn dẹ̀ ní gangan náà represent wa. Ẹni tó bá ń bẹnu àtẹ́ lọ́ba, you can criticize, but if you do it, do so tactically, diplomatically, moderately and maturely, constructively. You get what I'm saying? Now, pastor náà máa ń ganu. Àwọn míì nù wọn ń ganu ju àfa lọ, torí pé tí àwọn event kan bá wà ní tí ò ṣe inú church wọn ti ń ṣe, wọ́n máa ń pè wọ́n ní extraneous services. By ministerial ethics, minister lèmi, and I think I will just stop saying this so that I can just ṣe rí. I'm saying so for a reason, because I'm not out to bash people of other religion. Mo ń try láti pé káwọn èèyàn wá rí through gbogbo àwọn ẹ̀sìn yìí. Kò sí yàtọ̀ náà àwọn ẹ̀sìn méjèèjì, especially àwọn Muslim àti Christian. By ministerial ethics, ọ̀kan àwọn èèyàn wá rò pé bóyá antichrist ni mi àbí aṣòdì sí Kristi. Òótọ́ ọ̀rọ̀ kò ní ká má sọ òótọ́ ọ̀rọ̀ lórúkọ méjì. Òótọ́ ló òótọ́ jẹ́ nǹkan tó dẹ̀ fi da gbogbo wa lórí, tó yẹ pé àwùjọ wa ò nítumọ̀. Ṣẹ́rẹ́ àwùjọ wa, tá ò bá tí ì rí issue religion yìí tó a lè ráwùjọ tó, because people are stimuli, we respond so much to religion. Religion ti program wa tó yẹ pé a ní aspect life wa kan tí religion ò ti ṣàkóbá fún wa, títí kan economy, títí kan domestically, títí kan relationship, títí kan family, títí kan business, títí kan everything. So by ministerial ethics, àwọn tó bá jẹ́ ordained ministers, bí àwọn reverend kankan bẹ́ẹ̀ yẹn, àwọn pastor kankan, àwọn prophet, wọn ò yẹ kó máa jẹun. They don't eat in public. Àwọn tó bá mọ ilé wọn mọ̀ ìṣe. You either tó bá ní event ni o, bóyá ìsìnkú ni o, bóyá ìgbéyàwó ni, bóyá retirement ni o, bóyá ìsọmọlórúkọ ni, normally ẹ máa package oúnjẹ wọn ni. You either package that food, their food, and send it to the vicarage or mission house or pastor's house, or inú ilé, bóyá bí living room àwọn people yẹn, ní dining area létí máa ra gbóúnjẹ wọn sí, tó máa jẹ, tó máa lọ. Tó wàá jẹ́ ẹni tó fẹ́ gbóúnjẹ àbí tẹ̀lé fóúnjẹ wọn ránṣẹ́ sílẹ̀, àbí tó bá jẹ́ small event, pastor yẹ kó jẹun ta. So àwọn pastor kan náà wà tó yẹ pé wọ́n máa ń target àwọn event yẹn láti obtain àwọn èèyàn. Then ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n tiẹ̀ kíá, ẹlòmíì máa jẹun ta. Nígbà tá àti ẹ̀ kéré àti ẹ̀rọ àwọn tó jẹ́ pé àwọn reverend tó máa jókòó, tó wọ́n máa mọtí níta pẹ̀lú àwọn èèyàn. It was that bad. Kì í ṣe, I'm talking of 40 something years ago. I was baptized into Christianity about 52 years ago, 51 plus a year, years ago.
So kì í ṣe pé àsáwọ̀ ni mí, mo mọ̀ nǹkan tí mò ń sọ. A ní pásítọ̀ kan ní ọdún yẹn lọ́hùn tó jẹ́ pé tó bá yó tán báyìí, á fẹ́ lè máa forí méjì ni wọ́n. In fact, tán bá yó tán bá á máa fi lọ lé báyìí ni. Kì í ṣe pásítọ̀ náà, reverend ṣe mọ̀, but kò síbi tí ṣe ò sí, bóyá wà láàrin àwọn àfáà náà. So kó má àwọn Muslim máa rò pé mo jáde fáwọn no, mi tẹ̀ lè jáde fún anybody. Èmi kàn wá láti sọ̀rọ̀ sí society ni pé ká máa see through ṣẹ́rí and láti máa see through the shenanigans and the manipulation of religion. Gbogbo àwọn event náà la máa fi kọ́ Alhaji Wasiu disrespect wọn, but kí la lè rí yọ ń bẹ̀? Ṣe rí pé mi ò sọ̀rọ̀ jù? Kí ló sọ? Kí ló sọ? Ta ló sọ̀rọ̀? Bíi contest question nínú BK mi mọ̀ bóyá wà ní Islamic studies. Ta ló sọ̀rọ̀? Ta ló sọ sí? Ìgbà wo ló sọ? Under what circumstance? Ìyẹn kọ́ ni I'm not after, but ganulẹ̀ yẹn ó ti ń jà ràn ìràn débi pé the culture of respecting the rich, nǹkan tó máa ń fa orúkọ báyìí fún àwọn clerics, bóyá Christian or Muslim, òun ni pé wọ́n ti máa ń respect àwọn olówó jù, wọ́n ti gbé wọn pọ́n jù, wọ́n ti gbé wọn sáyè tó ga jù. So these ordained ministers of God or clerics, they over respect the people who are rich among us. Now, over respect, over regard yẹn, preferential treatment yẹn, òun ló ti mọ́ ọ lára tó fi jẹ́ pé àwọn individual tí wọ́n lówó tó máa ń fún wọn ní tip, fún wọn ní tó máa ń yẹran fún wọn, wọ́n máa ń disrespect wọn. Ṣe rí báwọn pastor wa àti imam bó ṣe máa ń treat àwọn olówó, àwọn influential people láàrin wa, àwọn affluent people, ó ti pọ̀ jù, too much respect. Ẹ mọ̀ nǹkan tó máa ń ṣe, wọ́n máa fún wọn ní front seat ní gbogbo àpéjọ ní, bóyá Muslim àbí Christian, iwájú náà máa gbàgà wọn sí, torí wọ́n ti mọ̀ pé ó máa yọ. Wọ́n máa pọ́n wọn lé, wọ́n máa bí ẹni pé àwọn tí wọ́n ń ṣe ẹ̀sìn tí wọ́n mọ́, tí wọ́n jẹ́ pé wọ́n ṣe tọ́lọ́run, ẹ jẹ́ ká pè bẹ́ẹ̀, Ọlọ́run nìkan ló mẹ́ni tó ń sọ̀rọ̀ bọ̀. Àwọn tó ń ṣe iṣẹ́ ẹ̀sìn yẹn, wọn ò ní wúlò táwọn olówó bá ti dé. Àwọn tó ń ṣiṣẹ́ ẹ̀sìn, tó ń ṣe, tó ń jẹ́ pé àwọn náà ń gbẹ̀sìn lárugẹ, tó ń jẹ́ kí gbogbo nǹkan máa lọ déédéé nílé Ọlọ́run, tó dẹ̀ ń farasin, tó ń fẹ̀mí sìn, wọ́n á gbé wọn sẹ́yìn. Àwọn olówó yẹn, wọ́n á gbé wọn síwájú. Kò sí ni títí kan àwọn politician ní iwájú náà máa gbé wọn sí, títí kan àwọn tó jẹ́ pé industrialist, àwọn tó ní ilé iṣẹ́ ńláńlá, àwọn tó bá ṣàtìgbé dání ṣá, tó bá ti lówó, iwájú náà máa ń gbà wọn sí, náà máa ń fi àyè wọn sí. Àwọn tó yẹ kó wà wájú ṣé nílé Ọlọ́run tó jẹ́ lé mímọ́, ṣé àwọn tó ń ṣe tolúwa kọ́ ló yẹ kó wà wájú? Káwọn mi, Ọlọ́run ló mọ ẹlẹ́ṣẹ̀ o, but púpọ̀ náà àwọn ẹ̀wọ̀ àwọn politician, àwọn ẹlòmíì wọn ẹ̀jẹ̀ wà lọ́wọ́ wọn, ẹlòmíì apanilẹ́kúnjayé ni. Ẹ ṣáà rí wọ́n ṣe ń ṣe síra wọn. Ká tó wá sọ pé ẹ ṣé wọ́n ti pa wa náà sáyé? Àwọn politician wa àti ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tààtì ẹ̀mọ́ sọ̀sọ̀, ṣé wọ́n ti pa àwọn àwa tó kù sáyé? Àwọn tó jẹ́ pọ́wọ́ wọn mọ́ ta lè pe wọ́n ní ẹlẹ́ṣẹ̀ tó fẹ́ ga ju àwọn normal ẹlẹ́ṣẹ̀ bíi tiwa báyìí lọ, àwọn náà máa gbé síwájú. So nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn tó fi jẹ́ pé irú ìwọ̀sí báyìí kò ní ṣaláì máa ta lé àwọn tó jẹ́ religious leader yẹn ní ẹ̀kọ̀ọ̀kan. Àwọn náà máa mọ bó ṣe máa ṣe. Ṣe rí, religious office kò ń ṣe the same thing as ministry. Kàn pè yàn ní pastor, kàn pè yàn láfa, kò mí pé Ọlọ́run pè é or ministry ni. Ọ́fíìsì yẹn òun ní ọ̀pọ̀lọpọ̀ wá ń pè ní ministry. Otherwise, táwọn tí K1 tí wọ́n sọ̀rọ̀ sí pé wọ́n ganúlẹ̀, wọ́n ganúlẹ̀, tí wọ́n bá yẹ pọ́n níṣẹ́ òòjọ́ tó ń ṣe ni, tó yẹ pọ́n ní business tí wọ́n ń ṣe ni, tó yẹ pé wọ́n ní ibi iṣẹ́ tí wọ́n lọ, bóyá civil servant ní, tàdé rí pé àwọn èèyàn kan wà bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n máa ń ṣe iṣẹ́ tọ́lọ́run pé wọ́n sí, tọ́dẹ̀ tó sì máa ń ṣiṣẹ́ ara tiwọn. Tó bá pọ́n eléyìí níṣẹ́ tó ń ṣe, tó bá pé wọ́n níbi iṣẹ́ tí wọ́n lọ ni, wọ́n ní lọ jókòó kan ganúlẹ̀, nítorí ó dà pọ́n ti pẹ́ jù fún wọ́n ti ṣọ́ wọn ṣọ́ wọn ti wò bóyá ti pẹ́ jù bẹ́ẹ̀ ni ìwọ̀sí yẹn ṣe ta lé wọn. Tó bá yẹ pé ìgbà tó fẹ́ ṣe ẹ̀sìn ni wọ́n pè wọ́n, number one láti pè wọ́n pé ẹ wá bá wa ṣe báyìí báyìí o, bóyá ilẹ̀ máa conduct service abẹ́ ilẹ̀ máa conduct whatever. So tí wọ́n dẹ̀ ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n dẹ̀ honourably tí wọ́n lọ, irú ẹ̀gbin báyìí ò ní ta lé wọn. Ṣe rí, full time ministry ó ṣe lára àwọn pastor. Mo ṣe ní àwọn pastor máa ń ganúlẹ̀. Àwọn pastor kan wà, ọmọlé ọmọ ọjọ́ lọ, wọ́n máa jókòó síbẹ̀ ní pápá ṣọ́ọ̀pù àwọn olówó, business àwọn olówó, iléeṣẹ́ àwọn olówó, ilé àwọn olówó, ẹsẹ̀ wọn ò kì í sí ńbẹ̀, kò kì í sí ńbẹ̀. So nǹkan tó dẹ̀ fà ní full time ministry, kì í ṣe pé kò dáa. Àwọn kan tó bá ti Ọlọ́run bá ti pè wọ́n, irú àwa náà àti ṣerú ẹ̀ rí, but a dúpẹ́ pé I have never been out of work. I have been a bivocational minister. Nǹkan tí mo mean ni pé kéèyàn sọ pé Ọlọ́run pè òun, but some people, ìṣe ni wọ́n máa lọ́lọ́run pè wọ́n full time. Full time, FULL ló yàtọ̀ sí FOLL, full, òpònú, ọ̀dẹ̀, dìdìrín, akídanidání. Full time minister ó yàtọ̀ sí full time, FULL. Ọ̀pọ̀lọpọ̀ tó ń pera wọn ní FULL, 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 FOLL, akídanidání ló pọ̀ láàrin wọn, ọ̀lẹ wà láàrin wọn. Ẹlòmíì dẹ̀rí tó yẹ pé kò ríran yẹn dáadáa bàìbàì lórí ẹlòmíì, àṣìṣe ni. Irú àwa àyà fẹ́ ṣàṣìṣe yẹn, àpèrè àwa padà ni. Ló fi jẹ́ pé all the years tí irú àwa ti wà ministry, à ń gbìyànjú kí ṣe ó lé àdàdà òun sọ ọ́. Ṣe rí àwọn nǹkan tó máa expose àwọn èèyàn sírú ìwọ̀sí báyìí nìyẹn, ìwọ̀sí ẹlẹ́gbìn. So kì í ṣe gbogbo èèyàn ló lè ṣe full time minister. Àwọn ministry kan wà tó jẹ́ pé wọ́n ti grow, wọ́n ti gbòòrò, wọ́n ti dé àyè tó jẹ́ pé àwọn minister tó máa ṣiṣẹ́ bẹ̀ wọ́n láti wà dedicated fully Láti dedicate ara wọn, láti focus lé iṣẹ́ tí Ọlọ́run pè wọ́n sí, nítorí pé wọ́n ń ṣiṣẹ́ Olúwa láti lè máa ṣe àmójútó àwọn àgùntàn. Ẹ jẹ́ ká pè bẹ́ẹ̀, ọ̀rọ̀ àgùntàn yẹn ọjọ́ mi ni. So láti ṣe àmójútó àwọn ọmọ ìjọ, iṣẹ́ yẹn ti gbòòrò débẹ̀. Ìjọ yẹn á dẹ̀ lè bọ́ wọn, á lè fún wọn lé. Irú ẹ̀ làwọn reverend tó máa wà ní àwọn Anglican àti gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. But púpọ̀ náà àwọn tó jẹ́ individual pastor tó ní churches káàkiri, tó pera àwọn Pentecostal or Pentecostal, púpọ̀ nínú wọn níṣẹ́ òòjọ́ tí wọ́n ṣe, tẹ́ pé kọ́kọ́ máa gbé Bible kan ṣáà máa sọ tẹ́lẹ̀, kan ṣáà máa gbàdúrà, kan ṣáà máa lórí òkè, ìyẹn ṣáà ni. So business titi wọn òun ni ẹ̀yin èèyàn tẹ̀ ń lọ ń bá wọn. Ọjọ́ tó bá yí ọ̀pọ̀lọpọ̀ nù iṣẹ́ rí, ìjọ́ táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní jókòó tí wọ́n ń pe Ọlọ́run. Bible sọ pé the time will come and now is when the true worshippers of God, they will not worship God on this particular mountain or that particular mountain, they will call upon the name of God. Ọlọ́run á dẹ̀ gbọ́ wọn. Ìjọ́ tẹ bá ti mọ̀ pé agbára ò sí lórí òkè kan, mi ò sọ pé èèyàn lè separate rẹ̀ kó kúrò nílé kó lè focus lé àdúrà, èèyàn lè torí yẹn lọ sórí òkè. Kò ságbára nu pásọ̀ kan, kò ságbára nu òkè kan. Bible sọ pé no, there's no, ẹ má jẹ́ kí n lọ sí gbogbo bẹ̀ yẹn. So full time minister, púpọ̀ náà àwọn clerics Muslim tó ń insult, ẹ tẹ́ bá wò dáadáa, orí àkẹ́tọ́rẹ́lẹ̀ tó máa ní ó ṣeé ṣe kọ́ máa ní iṣẹ́ òòjọ́ tí wọ́n ń ṣe. So kò sígbà tẹ́gbìyàn ní talé wọn, ó dẹ̀ máa ń talé àwọn pásítọ̀ míì náà. Mo ti rí pásítọ̀ kan tó sọ fún mi many years ago rí, nígbà tí owó níyì ni o, nígbà tí owó á sì wà ní around 96, 7, 6, 7, 70 something per to a dollar, tó sọ fún mi pé tóun bá ní 10,000, wípé ọ́fíìsì ṣọ́ọ̀ṣì wà níbi tí ọ́fíìsì mi wà, ó ní òun kàn ní láti visit ọmọ ìjọ márùn-ún ni. Ìgbà yẹn 2,000 níyì gan o. Ìgbà tí àwa yín san bíi 36,000 ní rent ni, so owó 2,000 yẹn gan ó fẹ́ jẹ́ bíi, ok, ẹ má jẹ́ kí n so ńṣe ni máa yẹn sọ pé tóun bá nídìí 30, tó bá nídìí 10,000, pé òun kàn máa lọ sílé ọmọ ìjọ márùn, because ó mọ̀ pé kò sí tó lè fún òun kéré sí 2,000 owó yẹn. Why is a full time minister? A máa wo orú àwa ibi ẹni aláìmọ̀ṣe, torí àwa ń hustle, à ń ṣiṣẹ́ òòjọ́ wa pé kàṣà lè mú owó tí àwọn máa fi fi oúnjẹ sí orí tébù àwọn ìyàwó wa àtàwọn ọmọ wa lọ sílé. So the problem is àwọn èèyàn understand nǹkan tó ń pè ní bivocational ministry, bi-vocation, double vocation, doing ministry and doing láti máa ṣiṣẹ́ Ọlọ́run, bóyá àáfàá ni o, bóyá pásítọ̀ ni, àti pé kán lè níṣẹ́ tòjọ́ tó lè máa mú oúnjẹ wá fún wọn, so that tó bá jẹ́ àwọn pásítọ̀ tó máa mú owó lọ fún ni táwọn. I don't collect money. I don't collect money from people. I work for my living now, and there are many pastors like that. Ó kàn jẹ́ pé àwọn èèyàn wọ́n máa fi wọ́n máa rójú lẹ̀, wọ́n máa wá ìrójú kiri. Wọn ò ní dúró tí àwọn pastor tó ń ṣòtótọ́ ìṣe, àwọn pastor tó ń tọ̀ wọn náà wọ́n máa tẹ̀lé, nítorí pé àwọn yẹn on grandstand, wọ́n flex, wọ́n ní nǹkan tó ń fi ń show, tó ń fi ń pèrò sọ́kàn, wọ́n dẹ̀ mọ bọ́n ṣe ń package láti gbé káwọn èèyàn lè gbé orí wọlé. So àwọn èèyàn tó bá wà religious, normally wọ́n lè fún wọn religious office bíi worker, bí nǹkan kan pé àfa, ọmọ kéwù, nǹkan kan lè mọ́ wọn ajánásí, nǹkan kan èròpá, minister, evangelist, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, imam, mufti, iṣẹ́ mọ̀ category ló wà káàkiri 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 láti bí gbogbo ẹ̀ náà máa fún wọn ní offices. Ọ́fíìsì yẹn gangan, ṣe understand, kò yẹ kó fà á káwọn èèyàn máa lọ ganúlẹ̀ ní onílé tó bá pọ́n níṣẹ́ títí wọn tí wọ́n ń ṣe ni. Ọ̀rọ̀ yìí, ojú tèmi fi wò ó, kì í ṣe orí èébú yẹn ni mo dúró sí, bí ó ṣe pé kí ló máa ń fa irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àti pé kí àwọn èèyàn kan máa see through some of these clerics, some of these ministers. Ṣe ti understand? Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lórí ọ̀rọ̀ tó ń lọ. Ẹ jọ̀ọ́, kí lẹ̀yin rí sí issue pé wọ́n ganúlẹ̀? Ṣáwọn afáàyàn ganúlẹ̀ lóòótọ́ àbí wọ́n ganúlẹ̀? But èmi sọ fún yín pé kì í ṣe ní Islam nìkan, àwọn Christian náà wọ́n máa ń ganúlẹ̀ oríṣiríṣi, kò síbi tí ṣe ò sí. Ẹ ṣe tẹ̀ǹtẹ̀ tí sí mi, à á pàdé lórí èyí tó ń bọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀.